Bàbá, a gbójú wa sókè sí ọ, Jésù járe ọ. Lónìí, sọ agbára rẹ di mímọ̀. Jésù bá gbogbo ọkàn pàdé. Jésù bá gbogbo ọkàn pàdé. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ. A ó sì fi gbogbo ògo fún ọ. Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́ o. Mo fẹ́ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tó fún wa ní àárọ̀ yìí tàbí ní òru èní láti jẹ́ alábàápín níwájú rẹ̀ sẹ́. Òun náà mo fẹ́ ká gbéga fún oore ọ̀fẹ́. Òun náà mo fẹ́ ká gbéga fún àánú èyí tá a rí gbà. Olúwo ṣeun. Fọwọ́ agbára rẹ, fọwọ́ ògo rẹ lórí ayé ẹnìkankan. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ń ṣe yìí, oore tí bàbá ń ṣe, èyí tó ń ṣe inú ilé wa, èyí tó ń ṣe inú ayé ọmọ, èyí tó ń ṣe inú ayé ẹbí. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo. Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsáde fún wa, ọba tó jẹ́ ibi ògo fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó dájú, fún ààbò tó péye, fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣeun, wọ́n tó ṣàánú fún ayé wa, wọ́n tó gbà wá lọ́wọ́ ẹkún, wọ́n tó gba ayé wa lọ́wọ́ òṣè. Ẹ ká gbéga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ lórí ilé wa gbogbo. Pé onítọ́jú wa ò ṣe o. Aláàánú mi ò mọ̀ ṣe é. Olóore ọ̀fẹ́ mi ò mọ̀ ṣe é. Ìwọ tó gbà wá, ìwọ tó jójú tì wá. Ẹ ká gbé Jésù ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Olúwo ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Wọ́n lá fún gbogbo ògo ìfún. Wọ́n ló ní gbogbo agbára ẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ọba tí òjò ayé kẹ́gàn rẹ, ọba tí òjò sọnù. Òun náà mo fẹ́ ká gbéga pé Jésù ṣeun. Wọ́n alágbára gíga ó mà ṣe é. Onífẹ̀ẹ́ jùlọ ó ṣeun. Aláàánú mi ó mà ṣe é. Olóore ọ̀fẹ́ mo yìn ọ́. Agbanilágbàtàn mo gbé ọ ga. Ọba tí òjò bàjẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká yìn fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Oore rẹ̀ lórí ayé wa. Oore rẹ̀ lórí ilé wa. Oore rẹ̀ lórí ayé àwọn ọmọ gbogbo. Oore rẹ̀ lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún oore rẹ̀. Oore rẹ̀ ní ìgbà gbogbo. Oore rẹ̀ ní ọjọ́ gbogbo, lọ́jọ́ gbogbo. Oore Ọlọ́run lórí ayé wa sẹ́. Mo fẹ́ ká yìn ín pé Jésù ṣe fún oore rẹ̀ lórí ayé mi. Jésù ṣe fún oore rẹ̀ nínú ilé mi o. Jésù ṣe fún oore rẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Jésù ṣe fún oore rẹ̀ nínú ilé ẹbí mi. Jésù ṣe. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun torí pé ó wà ń bẹ̀ fún wa. Ọba tí òjò dàrú fún ọ. Ọba tí òjò bàjẹ́ bí ayé ṣe rò ó. Ọba tí òjò rí bẹ́ẹ̀. Ẹ ká dá gbogbo ògo yìí padà fún Olódùmarè. Fún ẹni tó ń ṣe é, fún ẹni tó ń ṣe ìyanu yìí, fún ẹni tó dúró tì wá, ẹni tó pa wá mọ́ lọ́wọ́ gbogbo. Olùgbàlà ó máa ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe ìwọ ni mo fi gbogbo ọpẹ́ yìí fún. Ta ni màá tún gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Mo dá gbogbo ògo padà fún ọ. Gbogbo àti ọlá fún ìwọ Jésù. Ẹ ká dá gbogbo ògo ìyà àti ọlá padà fún pé ó wà ń bẹ̀ fún wa, ó dúró tì wá, ó jẹ́ agbára níbi ìwòsàn fún wa, ó níbi ìsáde agbára wa, olùpamọ́, olùjí, ọba tó jẹ́ ká tún rí ìmọ́lẹ̀ alààyè sẹ́, ọba tí ò bàjẹ́, ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Jésù yìí. Olùgbàlà ó ṣé, ọpẹ́ òkè pọ̀ jù níwájú Ọlọ́run. Àti dúpẹ́ ọpẹ́ pásítọ̀ jágbàdúrà.
Ọpẹ́ gangan làdúrà níwájú Ọlọ́run. Ó ní jẹ́ kí ọpẹ́ yín kó ju ìbéèrè yín lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà yìn ọ́. Jésù, a fi gbogbo ọpẹ́ fún ọ. Jésù, a fi gbogbo ìyìn fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Bábù ọ̀rọ̀ rẹ̀ sọ pé ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájú. Ó nípa agbára rẹ̀, ó nípa agbára rẹ̀ fi ìmọ́lẹ̀, fi ìmọ́lẹ̀ sáyé títí. Àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo dájú, dájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá, ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé, ó ń pèsè fún àìní wọn, ó ń pèsè fún àìní wọn. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo dájú. Ó ń bùkún àyànfẹ́ rẹ̀, ó ń bùkún fáyànfẹ́ rẹ̀ ní aginjù ìparun. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo dájú. Ẹ jẹ́ ká finú dùn. Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájú, dájú. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ tó fún wa o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí tá a rí gbà níwájú rẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ó yá dúpẹ́ sá. Gbígbé Olúwa ga, ó tóbi. Alágbára níṣẹ́. Ó tóbi. Abániṣe òde ọ̀run bàbá. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga sá. Gbéga, gbéga, gbéga. Gbéga, Ká dúpẹ́ fún àánú yìí. Àánú Ọlọ́run ló gbà wá. Àánú Ọlọ́run la fi dúró. It's the mercy of God that we are standing today. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó gbé ayé wa ró. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọba tí ò jẹ́ kí ewu ọ̀tá, ìmọ̀ wọn, ète wọn lórí ayé rẹ kó wá sí ìmúṣẹ. Let's return all the glory back to God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọba tó gbà wá lọ́wọ́ ewu gbogbo. Danger is all over. Ọba tó gbà wá lọ́wọ́ ewu, ewu ọkọ̀, ewu inú ilé, ewu òde, ewu ọ̀tá, ewu iṣẹ́ is all over. Danger is all over. Lọ́tùn lósì ló wà, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ibi bá ọ. Let's return the glory back to the one. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́, tó ń pa wá mọ́ yìí, ẹni tó ń dá wa sí yìí, ọba tí ò jẹ́ kí ó bọ́ta ṣe rò ó, ọba tí ò jó rí bẹ́ẹ̀. Ọ̀tá rò pé kó bàjẹ́ o, ọ̀tá rò pé kó yí dànù, ọ̀tá rò pé kó dàrú yányányá, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ó yẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó pọ̀ nípa àti agbára yìí. Olúwo ṣeun lórí ilé mi, ó mà ṣe lórí ayé ọmọ mi, lórí ayé àwọn ọmọ, ó ṣe. Return all the glory back to you tonight. A dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run ní àṣálẹ́ yìí ọ̀ láàárọ̀ yìí. Jésù mà ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, ọba tó fẹ́ wa, tó fẹ́ wa jù wá gangan lọ. He loveth us, he cares for us. Ọba tí ò ro ẹ̀ṣẹ̀ wa, kò sẹ́ni tó yẹ. Ọba tí ò ro, ọba tó fi àánú gbà wá, ọba tó that has given us the grace. Let's thank him. The Lord that is lifting us up at all time. Ọba tó ń gbé wa sókè ní gbogbo ìgbà. Jésù ṣe fún ohun tó ń ṣe. Ọba tó mú ọ rìnrìn àjò yẹn, èyí tí ó mú ọ làájá. Ọba tó bẹ̀rẹ̀ orin, thank him for the good work that he has started in your life. Ẹ ká dúpẹ́ ẹni tó sì bẹ̀rẹ̀, ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere, ó náà ní òní ó parí rẹ̀ o. Let's thank him fún iṣẹ́ rere tí ó parí lórí ayé wa. Thank you for that good work that you will finish. Olúwa, yàn ọ́ fún iṣẹ́ rere tí wàá parí nínú ayé wa. Olúwa, dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀. Bí ohun tó tẹ̀ ń ṣe kò tiẹ̀ tí ì yé wa. But we know that he's going to give us the peace and joy. We know that we have the full assurance that it's going to end well. Pé yóò dára. Return all the glory back to the one that is worthy to receive it. Ẹ ká dá ògo padà fún ẹni tó tó láti gba ògo yìí. Òun tó láti gba gbogbo ọlá yìí. Lift your voice in praise to him. Thank you, everlasting Father. Olúwa ṣeun. In Jesus' name we pray. Psalm 105 says, he said, "Give thanks to the Lord." Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa. Call upon his name and make known of his deed to people. Make known of God's deed to people. He says, "Sing unto him." He said we should sing to God in Psalms, unto him. Talk of his wondrous works. Ká sọ nípa iṣẹ́ ìyanu rẹ̀. On that we should sing to him in Psalms, unto him, and talk of all his wondrous works. Ká sọ nípa iṣẹ́ ìyanu tó ti ṣe. Tá a bá rò dáadáa láti bẹ̀rẹ̀ ayé wa, it has been there for us. Ẹ má jẹ́ pé ohun tí ò tí ì ṣe yìí ni kò jẹ́ ká rántí ohun tó ti ṣe sẹ́yìn o. Ohun tó ṣe àwọn ọmọ Ísírẹ́lì ní ẹ tí wọ́n fi délẹ̀ ìlérí. Wọ́n wo ohun tí Ọlọ́run ò tí ì ṣe fún wọn lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n wọn wo ẹ̀yìn wò. When you look back to what God has done, it increase your faith. And that's what David did to able to defeat Goliath. He looked back. Ó wo ẹ̀yìn wò pé, ah, Ọlọ́run tó gbà lọ́wọ́, the Lord that delivered him from the bears and the lion, also the same God can deliver him from this Goliath. Àwọn ọmọ Israẹli, wọn wo ẹ̀yìn pé Ọlọ́run tó gbà wọ́n lọ́wọ́ Fáráò, Ọlọ́run tó mú ọ la òkun kọjá, àà wọ́n gbà àwọn Jẹ́ríkò tó wà wájú àwọn Jebusite àti Hittite yìí, Ọlọ́run tó gbà wọ́n sẹ́yìn yóò mú ọ. When we look back to what God has done for us, where he has been there with us, we have victory of what is going on in our life. But when we don't look back for what God has done and what we are looking now is what we need from him. Ohun tá a fẹ́ kó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí là ń wò, àwo ẹ̀yìn gbà ọba tó mú mi la ẹ̀ kọjá.
Ọba tó mú mi parí school, ọba tó mú mi rìnrìn àjò, ọba tó mú mi débì, ọba tó fún mi ní ọmọ yìí. Ohun tó fẹ́ mọ̀ pé kò ní dójú tì mí. And you give thanks to him for what he has done. You are a candidate, it increase your faith. Pé kò lè fi mí sílẹ̀, kò lè fi mí sílẹ̀ láéláé. Ó ti mú mi débì, kò lè jù mí nù, kò sì lè yìn mí nù, torí pé òun ló dó tì ọ́. Let's lift our voice to him for what he has done. Olúwa, mo dúpẹ́ pé o wà ń bẹ̀ fún mi o látẹ̀yìnwá. You have been there for me. You have been there with me. Bí kò bá ṣe pé ìwọ Olúwa, kí ni ìbá máa wí lọ́wọ́lọ́wọ́? Bí kò bá ṣe pé ìwọ Ọlọ́run, ó sùn, ó tún jí láàárọ̀. Ayalabaka ṣáìdà. Ọ̀tá rò pé kò ń ka ọmọ ojú oorun yẹn ni, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá fẹ́ kó o má lè gbápá, kó o má lè dìde ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ó yá, dá gbogbo ògo yẹn padà fún ẹni tó ń pa ọ́ mọ́. Àìlè máa kápá ó sàtáyà. Ọ̀tá dúró de kó wá tọrọ ni, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Olùpèsè ń pèsè fún ọ. Adó tẹni dó tì ọ́. Akọ ẹni yọ kó ẹni yọ lọ́wọ́, kó ọ yọ lọ́wọ́ ibi. Ọba tí ò jẹ́ kí ọfà òkùnkùn bà ọ́. Ọ̀tá ń ta, Ọlọ́run ni òjò bà ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dá gbogbo ògo ìpadà fún ẹni tó dó tì ọ́ yìí. Jésù ṣe o fóun tó ń ṣe inú ayé mi. Ayalaba sí katayaba leprendo sí kẹtẹlẹbọ. Return of the glory back to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó nomi jẹ́ mi nù, ó sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ó yá, ohun tó yà mí lẹ́nu, bàbá. Ó yá, ó yá, ó yá o. Ohun tó yà mí lẹ́nu, bàbá. Ó nomi jẹ́ mi nù, ó sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ó yá, dá owó ògo padà fún ẹlẹ́dàá rẹ ni. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà ńlá. Ọba tó dó tì ọ́ tọmọtọmọ sẹ́. Ọba tó dó tì ayé rẹ ò tilétilé. Ọba ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ohun tó ṣe yà wá lẹ́nu, bàbá. Olómi jẹ́ wẹ́nu, ó ṣẹkún wa dẹ̀rín o. Ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Mo mara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Olúwa, mo dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Àìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ ni. Àìgbọ́ Ọlọ́run gbọ́nú ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Àìṣèfẹ́ Ọlọ́run tó ẹ̀ṣẹ̀ ni. Half obedience is no obedience at all. Mo gbọ́ràn díẹ̀, mo kàn gbọ́ díẹ̀, ṣùgbọ́n mo ń try try, kò ṣe iwájú Ọlọ́run o. Hallelujah. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ẹlẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ṣùgbọ́n mo wá sí iwájú rẹ pẹ̀lú àánú ní àárọ̀ yìí. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o. I've sinned against your word. I've sinned against you. Mi ì nífẹ̀ẹ́ tó. Mi ò ṣe ohun tó fẹ́ kí n ṣe tó. Ẹ ò bẹ́ẹ̀ ni, mi ì ní ìgbàgbọ́ tó. Mo wá wá síwájú ẹ, mo wá síwájú rẹ fún àánú. Olúwa, dáríjì mí. Fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tó tọ́. Give me the heart of true repentance. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó gbénú mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Jẹ́ kí gbogbo gbòǹgbò ẹ̀ṣẹ̀ nú ayé mi kó dòkú. Let your spirit come and reign in me. Ẹ̀mí rẹ kó wá jọba nú ayé mi. Ẹ̀mí rẹ kó wá gbàkóso nú ọkàn mi. Ẹ̀mí rẹ kó wá gbàkóso nú ọkàn mi. Kó gbàkóso èrò mi àti ìṣe mi gbogbo ní ìkọ̀kọ̀, ní gbangba. Ask the Spirit of God to come and fill your heart. Begin to direct you. Ẹ̀mí tí ń gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ. Olúwa, fún mi.
Ẹ̀mí tí ń gbọ́ràn, ohun tó fa ìjọba Sọ́ọ̀lù ya, àìgbọ́ràn ó mú ìjọba rẹ̀ ṣubú. Ó gba ìjọba lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, ẹ̀mí rẹ̀ jọjọba nú ọkàn mi. Olúwa, mú mi ní ìfẹ́ ìwọ Ọlọ́run. Mú mi ní ìfẹ́ ìwọ Jésù. Ìfẹ́ rẹ kó kúnnú ọkàn mi látòní lọ. Mo tọ̀ wá ní o fi àánú gbà mí. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ mi, all of my sins, every sins of my life that the accuser is using. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò láti jẹ ayé mi níyà. Ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò láti dá ayé mi ní ẹjọ́. Ẹ̀ṣẹ̀ ìran mi gbogbo, every generation sin, èyí tí ń pè fún ìdájọ́ lórí mi, that is calling for judgment. Bíbélì pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, ohun tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ń pé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ tí mò ń jẹ nú ẹ̀, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Àánú kó fọhùn fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Àánú rẹ ni mò ń fẹ́. Àánú rẹ ni mò ń tọ̀ wá. Olúwa fi àánú gbà mí. Kó mú gbogbo àṣírí mi kúrò. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí olóore dìde fún ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí àdúrà mi gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá ìrànlọ́wọ́ dúró. Ní orúkọ Jésù. Ó ní bá pa ẹ̀ṣẹ̀ ní ọkàn àyà mi, ó ní Olúwa kì yóò gbọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò fi ní gbọ́ mi. All my sin that won't allow you to hear my voice. Èyí tí ò ní jẹ́ kó fi dá mi lóhùn. Èyí tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Ìwọ ni mo tọ̀ wá, bàbá. Gbogbo ohun tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ nú ayé mi lọ́wọ́lọ́wọ́. Àánú kó fọhùn fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́. Èmi ó ṣàánú fún àwọn tó ṣàánú fún. Nú àwọn tó fi àánú wo ọ̀rọ̀ wọn láàárọ̀ yìí. Nú àwọn tó fi àánú dá sí ayé wọn láàárọ̀ yìí. Nú àwọn tó fi àánú gbé ayé wọn dìde. Ó yẹ sọ fún Ọlọ́run alààyè. Àmàkà paro patoli masayaba. Olúwa jẹ́ n ráàánú rẹ gbà. Àánú ìwọ Ọlọ́run kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Àánú rẹ kó tọ̀ iṣẹ́ mi wá. Olúwa fi àánú bí ayé mi wò. Ọmọ Ọlọ́run lanu kó pe Jésù mi tó wáyé. Àánú ni mò ń fẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Bóyá jẹ́ n ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà ní gbogbo ọ̀nà. Jẹ́ n ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà o. Àkókò ti tó Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni. Àkókò ti tó káyé rẹ kó dìde. Ó di dandan sẹ́kọ́ Ọlọ́run kó fi àánú kó wọ ọ̀rọ̀ àwọn ayé wa ni. Bàbá jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà o. Bàbá jẹ́ ráàánú gbà. Ó ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́. Óyá, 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 jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ óyá ríà bàbá sẹ́ndì àbá. Bẹ́ẹ̀ ráàánú gbà. Bàbá jẹ́ ráàánú gbà. Óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́. Óyá, óyá, yáyá. Àánú kọ́lọ́run kó ṣàánú ayé rẹ tọmọtọmọ. Kó ṣàánú iṣẹ́ rẹ ní gbogbo iṣẹ́. Kó ṣàánú ilé rẹ tayataya sẹ́. Tilétilé. Lórúkọ Jésù. Jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ ráàánú gbà. Jésù. Jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú já? Ó yá sọ fún sá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ó yá pé Jésù. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ó yá pé Jésù. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ń ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi.
Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ ẹnìkan, gbàdúrà. Olúwa, bí tí ayé mi ti fẹ́ dìde, Olúwa, jẹ́ kí àánú gbé mi dìde ń bẹ̀ lónìí. Where that you want, that place that you want to rise, ẹ pe orúkọ Jésù. Olúwa, níbi tí ayé mi ti fẹ́ dìde, Olúwa, fi àánú gbé mi dìde. Ibi táyé tún ní kò lè dìde ń bẹ̀ yẹn mọ́, kó gbàgbé ẹ̀, pé ohun ìgbàgbé ló jẹ́ fún ẹ, pé kò má wulẹ̀ yọ rẹ lẹ́nu mọ́ o. Ibi tí ayé ẹ ti fẹ́ dìde yẹn, ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run, fi àánú gbé mi dìde ń bẹ̀ ní orúkọ Jésù. Níbi tí ayé ọmọ mi tí ó yẹ kó ti dìde, Ọlọ́run, fi àánú gbé ayé ọmọ mi dìde. Gbogbo agbára tó ní kó máa rákòrò ní, gbogbo agbára tó ní kó máa fà ní kókó fà kí ọjọ́ lọ mọ́ ọ lọ́wọ́, pé kó rákòrò kó má débẹ̀, ẹ pe orúkọ Jésù. Ibi tó yẹ kí n ti dìde, àánú gbé mi dìde. Ẹ fi àánú gbé ayé mi dìde. Ibi tó yẹ kó tíríwé ìgbélùgbà, ní orúkọ Jésù, àánú kó gbà fún ọ. Ibi tó yẹ kó ti lọ́mọ láyé, ẹ pe orúkọ Jésù, àánú kó fún mi ní ọmọ yẹn. Ibi tó yẹ kí àlàáfíà ti jọba ní ọkàn rẹ, Olúwa, fún mi ní àlàáfíà yẹn. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ n ráàánú gbà láàárọ̀ yìí ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà ayé mi. Can you lift your voice and pray to God pé kí àánú kó fọhùn fún ọ ni, pé kí àánú kó bá ayé rẹ pàdé, pé kí àánú kó gbé orí rẹ sókè? Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ọlọ́run, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ n rí àánú gbà láwùjọ àwọn èèyàn gbogbo láyé. Ríkà bàbá bó sàtáyàbà, láàrin ọmọ ìyá, láàrin ọmọ bàbá, ó yá, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, nínú ìjọ, lórílẹ̀‐èdè, ládùúgbò, lórílẹ̀‐èdè yìí, lẹ́nu iṣẹ́ mi. Bàbá ọmọ Ọlọ́run, lanu kó pe Jésù, that the mercy of God to rest upon your life. Can you pray? Ẹ sọ fún Ọlọ́run, ayé mi ráàánú gbà lónìí o. Masaira bakaili masaira, ayé mi ráàánú gbà ní orúkọ Jésù. Ó dá kí ìgbà kó yẹ ọ́, ó dá kí àkókò kó tù ọ́ lára. Makaili masaira, ó dá kí ayé rẹ kó kò nínú ìnira, ó dá kí ìpín rẹ kó kò nínú ìpọ́njú ní orúkọ Jésù. Can you pray and talk to God? Ẹ jẹ́ ráàánú gbà. Bàbá, ẹ fi àánú bí ayé mi wò. Ẹ fi àánú bí ayé àwọn ọmọ mi wò ní orúkọ Jésù. Ó yẹ pé orúkọ Jésù bí tẹ wà. Olúwa, jẹ́ ráàánú gbà. Olúwa, jẹ́ ráàánú gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa ó tún gbàdúrà. Ohun tó pa ẹlòmíì kan ló pa ẹlòmíì o. Ẹlòmíì máa ẹlòmíì, nǹkan kan méjì lè ṣẹlẹ̀ sáwọn méjì, nǹkan kan lè ṣẹlẹ̀ sí èèyàn méjì, kíkan bọ yìí, kíkan kó gbé kan lọ bẹ́ẹ̀. Ẹ báwo lè ṣe wá bọ́ apá orí ẹ̀ ní orí ẹ̀ kọ́, Ọlọ́run kan ṣàánú ẹ̀ ní orí ẹ̀ lé ní orí báwo. Àánú ló gbà á, àánú ló gbà á, àánú ló kó yọ. Àpẹ orí ẹ̀ ní orí ẹ̀ wọ́n ti ṣe kí náà ṣe, ṣùgbọ́n àánú ló kó yọ. Orí ọ̀fẹ́ gbà ni. Ó dà kí orí ọ̀fẹ́ náà gbà ọ́. Ẹlòmíì, ẹni tó tó ọ, ó ṣe nǹkan ńlá, ìwọ tó tó ẹ pé nǹkan ẹ kó tuntun, àánú ni. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ayé mi kó gba àánú lónìí, kí ìpín mi jáde kó nú ìyà. Olúwa, fi àánú gbà mí, kó sọ mí di aláyọ̀ lóhun rere. Olúwa, fi àánú is the mercy that I need. Èmi ó ṣàánú fún ẹni tó wọ́n ṣàánú tó bá wọ Ọlọ́run, ó lè ṣàánú, ó lè. You're just a candidate for mercy if you're a child of God when you call for mercy. But Ọlọ́run máa ń pè àánú ẹ̀ bó ṣe wù ó. Ó kàn lè wo ẹni tó tiẹ̀ máa gan ashka, okay, you just dash akọ̀ṣe, okay, as it's just being God. Okay, mo pé ó mọ̀ mí, ṣùgbọ́n okay, I will just do anything for you. But remember, you only have that reward of those things. But the benefit of those that knows God, they have two reward on earth and in heaven. That's the only thing. Ẹni tí ò mọ Ọlọ́run gangan lówó ń gbà mí o. Ọlọ́run ló kọ̀ fún. Ó ní, "Let it be our Father, let it be like your Father that's in heaven." That yes, be ó máa ń rọ̀ òjò sí ẹni tí ò mọ̀ àti ẹni tó mọ̀. He do that being God as the compassionate God or a merciful God. He just do something out of grace, out of mercy. Ṣùgbọ́n ẹni tó bá pè fún àánú mi rẹ̀, ẹni tó pè fún Éhábù tó burú jù gan, ọba tó burú jù ní Israẹli, he called God for mercy. Ọlọ́run sì fi àánú gbà á. Ó lóun ò ní dàrú báyìí. Ẹ filẹ̀, ẹ pe orúkọ Jésù. Àní àánú gbé ayé mi dìde. Àánú mú ayé mi kúrò ní ìràkòrò. Àánú mú ayé mi kúrò ní ìpọ́njú. Àánú mú mi kúrò ní ẹkún ní orúkọ Jésù. Mú ayé mi kúrò ní òṣì. Mú ayé mi kúrò ní ìyà. Gbogbo ohun tí ayé kọ mọ́ ayé mi, gbogbo ohun tí ọ̀tá pè ní ìpín mi, ó yẹ Ọlọ́run ò pè mọ́ yíká bàbá síndí abagaba. Ohun tí ọ̀tá pè ní ìpín ọmọ rẹ, Ohun tí ọ̀tá pè ní pé ọkọ rẹ láyé, ohun tí ọ̀tá kọ mọ́ ayé rẹ ní orúkọ Jésù, ohun tí ọ̀tá ń lépa fún ọ pé kó lulẹ̀, pé kó má dìde, ohun tí ọ̀tá ń lépa fún ọ pé kó má lè bá, ohun tí ọ̀tá ń lépa fún ọ pé kó má dé bẹ́ẹ̀, ohun tí ọ̀tá ń lépa pé kó má rúyè, ẹ pé orúkọ Jésù. Olúwa sọ di asán. Olúwa fi àánú gbà mí. Ọmọ náà lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fi àánú gbà ayé mi lónìí. Àánú ni kò gbàwé ìgbélú ẹ fún mi o. Nípa ro pàtàyàbà. Àánú ni kò fi fún mi lọ́mọ láyé ní orúkọ Jésù. Àánú ni kò fún àwọn ọmọ mi láṣeyọrí. Ẹ pe orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o, bàbá, iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi óyá óyá óyá. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ó bá képe Jésù kó torí rẹ ṣe ni. Gbogbo orí tí ọ̀tá ti mú abẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí Jésù kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ẹkún, lọ́wọ́ òṣè. Bàbá, bàbá o, ìwọ ló ní wá. Bàbá, mo dé o, ó yá, ayé mi, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi ó yá, sọ fún yá. Ìwọ ló ní wá, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi sẹ́. Bàbá, mo dé o, ó yá, sọ fún sá. Orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Kó tó ayé rẹ ṣe o nílé ọkọ, kó tó ayé rẹ ṣe láàrin ọ̀rẹ́, kó tó ayé rẹ ṣe láàrin ẹbí sẹ́. Ìwọ ló ní wá, ẹlẹ́dàá mi. Óyá óyá, bàbá, mo dé o, óyá bàbá o, ilé mi dọ̀wọ́ rẹ, bá mi óyá, sọ fún sẹ́. Ìwọ ló ní wá, ẹlẹ́dàá mi. Bàbá, mo dé o, ilé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ṣàánú ayé mi o, Olódùmarè, ṣàánú ayé àwọn èèyàn káyé rí. Ọlọ́run kó gbórí rẹ sókè. Ìwà ló ní wá o. Bàbá, mo dé o, ó yá, sọ fún ó bàbá, ilé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ẹ pé orúkọ Jésù. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Gbogbo ohun tí ayé ti dàrú ń bẹ̀, ohun tí ayé ti jí gbé mọ́ mi lọ́wọ́, agbógo sálọ àbògó jẹ́ máa yé ẹ lọ́wọ́, aṣọ ògo di pàǹtí. Ọmọ ẹ lógo gan, ọmọ mo ṣe ń wò yín, sísítà, ògo ń bẹ lórí yín. Ajógo gbé ọ̀pọ̀lọpọ̀, ó gbógo rù ní ayé òjò rí lò. Ògo wà lórí ẹ̀, ṣùgbọ́n ayé òjò rógo yẹn lò. Mo dẹ̀ rí yín pé nǹkan kan, ìbùkún wà lórí yín gan, èèyàn ńlá ni yín, ṣùgbọ́n ayé ti gbìyànjú, wọ́n ti gba nǹkan ńlá lọ, wọ́n ti gba nǹkan ńlá dànù lọ́wọ́ rẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ayé mi mo gbé wá tọ̀ lóru èní o. Láàárọ̀ yìí mo gbé ayé ọmọ mi wá tọ̀. Gbogbo àwọn Jésù wà nígbà ayé rẹ̀, gbogbo wọn ló fi ayọ̀ lọlé, kò sẹ́ni tó fẹ́ kún lọ. Ó yá, bá ayé mi pàdé ní òru èní. Láàárọ̀ ẹ̀, bá ayé ọmọ mi pàdé. Ìwọ ló ní bó ṣe ó ní kí n wá ni mo wá, ó ní kí n ké pè ọ́, mo ké pè ọ́. Ẹ pọ orúkọ Jésù. Ó dá kó fi ayọ̀ fún ayé mi tilétilé, tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù. Ó dá kó orógo náà lò sẹ́. Ó dá kó rí àlàáfíà lò gbà. Ó dá kó rí ìyanu nínú ayé rẹ. Ó dá kí ayé rẹ mọ tán pè ní ayọ̀. Ó dá kí ayé rẹ mọ tán pè ní ìdùnnú. O ò gbúdọ̀ bẹ́ kúkú ní orúkọ Jésù. He said, after you have suffered a little while, Ikaba is not saying that you will suffer for the rest of your life. You have suffered enough. Olúwa, mo jìyà tó. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, mo jìyà tó. Mo gbé ayé mi tọ̀ wá. Olúwa, mo jìyà tó. Àmọ́ lọ́n sọ fún Jésù.
Ó yá, gba ayé mi lọ́wọ́ ẹkún yìí, gba ayé mi lọ́wọ́ òṣè yìí, gba ayé mi lọ́wọ́ ìbànújẹ́ yìí. Àmọ́ Ọlọ́run lánàá ó gbọ́ àdúrà sẹ́. Ó ní kọ́lọ́run kó gbọ́ kó gbọ́ ọkọ rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ní kí n má ní ìṣerere, gbogbo agbára tó ní kí ayé mi má ní ìṣerere, agbára náà kó di asán lónìí. Olúwa, bà agbára yẹn jẹ́ lórí mi. Olúwa, sọ ète yẹn di asán nínú ayé mi lónìí. Gbogbo agbára tó ní kí ayé ẹni má ní ìṣerere o, kéèyàn fi kó ogún ọdún wà ń bẹ̀ kó má rí nǹkan kan tọ́ka sí. Gbogbo agbára tó ní kí ayé ẹni má ní ìṣerere, kò ń ṣe Ọlọ́run o. Ọlọ́run ò fẹ́ kí ní ìṣerere. No, Ọlọ́run kọ́. Ọlọ́run fẹ́ kó ní ó dẹ́ kó lọ ṣe rere ní. Èṣù ló ń bá ìṣeré ìjànú ayé rẹ pé a ò ní ṣe. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ipá, gbogbo agbára kágbára tó ní kí ayé mi má ní ìṣerere, tí ò fẹ́ kó ní ìṣerere ọkọ, tí ò fẹ́ kó ní ìṣerere ọmọ, tí ò fẹ́ kó ní ìṣerere iṣẹ́, pé kó kọ̀ wà ń bẹ̀, kó wà bí gbunduku. Ẹ pọ orúkọ Jésù. Agbára náà di asán nú ayé mi. Agbára náà di asán nú ayé ọkọ mi. Agbára náà di asán nú ìrìn àjò mi. Gbogbo agbára tó ní ò fẹ́ kí n ní ìṣeré, every power that don't want to allow success in your life, agbára tó ò fẹ́ kí ọmọ rẹ ní ìṣeré, ní orúkọ Jésù, ìwọ agbára náà wọlẹ̀ níwájú mi. Ọmọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ohunkóhun, gbogbo agbára kágbára, gbogbo ètí òkùnkùn, gbogbo àbákàbà, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn, gbogbo ìfọwọ́sọ ogun ilé, ogun ilé bàbá, ogun ilé ìyá, ogun ilé ọ̀tá yíkàlẹ̀ máa kó parópa tí ò fẹ́ kí n ní ìṣeré ní ìrìn àjò, èyí tí ò fẹ́ kí ìrìn àjò san tó ní bó ṣe lọ ló ṣe padà wá. Màkàlì màkà prada, àwọn míì padà bẹ́ẹ̀ o. Àìlì màkórì màsáìdà, kí tèmi bá bàa rí bẹ́ẹ̀, mo fọ̀rọ̀ mi lọ ní orúkọ Jésù. Àwọn míì padà bẹ́ẹ̀, bá ṣe lọ ló ṣe padà, àìmọye. Ẹ pọ orúkọ Jésù. Àní kí tèmi má bàa rí bẹ́ẹ̀, mo fọ̀rọ̀ ayé mi lọ ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ìṣeré ṣẹlẹ̀ nínú ayé ọmọ, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ìṣeré ṣẹlẹ̀ nínú ayé ọkọ, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ìṣeré ṣẹlẹ̀ ní ìrìn àjò ayé mi, gbogbo agbára tí ò fẹ́ fi ìṣeré fún ọ, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ fi ìṣeré fún ìrìn àjò rẹ, gbogbo agbára tí ń bọ́ ọ dù ú, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń bá ń lépa rẹ̀, màkàlì màkáyàbà, ẹ sọ fún Jésù lóru èní. Olúwa, sọ ipá náà di asán. Gbogbo agbára tí ò fẹ́ jẹ́ kí ìṣeré jẹ́ tèmi, ìfọ̀kànbalẹ̀ ní ọkọ, nílé aya, màkórí màkàkó rọ́wọ́ yọ, ní orúkọ Jésù, kó jẹ́ èèyàn láyé. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run lóru èní. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé mi ní ìṣerere, àìrí màkórí màsáìdà, ní orúkọ Jésù, abaṣẹ́dé adaṣẹ́rú, ní orúkọ Jésù. Ajírégbé aṣọ èdè yẹ̀yẹ́ máa yẹ ẹni lọ́wọ́, ní orúkọ Jésù. Gbogbo ipá tí ò fẹ́ kó ní ìṣeré, Olúwa, bá gbá náà jẹ́. Olúwa, fún mi lónìí. Olúwa, fún ayé mi ní ìṣeré. Ní gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, oore ọ̀fẹ́ láti gbó ńlá ṣe, Olúwa, gbélé mi lọ́wọ́ látòun lọ. Olúwa, jẹ́ kí n ṣe gbé ohun ńlá lé mi lọ́wọ́ láti ṣe láyé. Ayé rẹ ò gbúdọ̀ ṣe kú rẹ tẹ̀ mọ́ o. Gbé pé kí ni kò tiẹ̀ nípa kankan, pé wọ́n ṣe meeting mọ̀ tiẹ̀ pé ẹ dúró dè, kí ẹ dúró dè kẹ, kí ló fẹ́ dúró, kí ló fẹ́ ṣe sọ, kí ló fẹ́ ṣe ń bẹ̀, kí ló fẹ́ sọ ń bí náà, kí ni sister àǹtí fẹ́ sọ, kí ni brother fẹ́ sọ? Kò sí, ẹ má bá ọ̀rọ̀ lọ́nà ẹ pé kò ayé olúwẹ̀ ní mí níwájú wọn nu. Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká dóde wọn náà, káwọn náà tẹ̀ sọ nǹkan kan. Kí tẹ́ bá sọ fún, kí ló tẹ̀ wá fẹ́ ṣe? Ẹ ṣàlàyé fún mi, ẹ kò sọ nǹkan fún mi bẹ́ẹ̀. Kí ló kò nǹkan kan, gbogbo tó dá ọ dúró tí òjò lẹ́nu ọ̀rọ̀ lónìí, kò mọ bó ṣe ń ṣe àwọn èèyàn náà, àgbà tí kò ṣe rí náà. Báwo lè ṣe fẹ́? Ṣó ní experience ẹ̀ ni? Kò ní experience fún nǹkan bẹ́ẹ̀ rí náà. Àgbà tí kò ṣe rí, kò happen sí rí náà. Ẹ wá ń sọ pé ká dúró dè. Gbogbo agbára tó fẹ́ yọ láàrin àwọn èèyàn, ní orúkọ Jésù, agbára náà kò dópin lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé ńlá lé mi lọ́wọ́. Olúwa, mú mi ṣe ńlá láyé. Ìkàbá ohun tó tí orí ọ̀fẹ́. God always give a grace. Ọlọ́run is not cease of giving grace. He has not stopped doing it. Gbà ohun ńlá ti tán lọ́wọ́ Ọlọ́run? No, ohun ńlá ò tí ì tán. Oh, there also be innovation at all time in God's presence. Ohun tuntun máa ń jáde, ohun tuntun. It's not God himself that declare, "I'm a God of a new thing." He want to do a new thing. Àti ìrìn kankan, he always come with a new thing. Even a man is going a new thing, and before you know, fóònù pálásà ni, and now you upgrade up. It's the same thing.
Car of 2020, this 2021, and next year is another new car again. I mean, if man can be doing that, much more our God. Tí èèyàn bá ń ṣe yearly yearly thing and a new things, ah, ó bẹ́ẹ̀ pé iná ló fi yàtọ̀ ní, bí orí ló fi yàtọ̀ ní, ẹsẹ̀ ló fi yàtọ̀ ní, nǹkan kan ṣáà ń ṣẹlẹ̀, wọ́n ṣáà fi nǹkan kún tó ń sọ di tuntun. Mélòó mélòó Ọlọ́run, mélòó mélòó Ọlọ́run tó dápá ó ti tán. Ọlọ́run have ceased, kò lè ṣe nǹkan kan mọ́. Ọgbọ́n àrà tó ti dá, àrà Ọlọ́run ti tán, àrà ẹ̀ ò tí ì tán. Ó sì lè fi ayé rẹ̀ dára àwọn rere, ó sì lè ṣe ohun tí ayé ò tí ì ṣe rí. Ó ní what eyes have not seen, what ear has not heard, all those things that God has prepared for those that love him. Ohun tí etí ò tí ì gbọ́ rí, etí ò tí ò sì lè fàyè rẹ̀ dára, ohun tí ojú ò tí ì rí. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní àwọn agbó ńlá lé mi lọ́wọ́, jẹ́ kí èmi náà lè ṣe ohun ńlá láyé. Ohun tí ó nípa, ohun tí ó nípa láàrin ẹbí, ohun tí ó nípa láàrin ọ̀rẹ́, ohun tí ó nípa nú ìjọ, ohun tí ó nípa lórílẹ̀‐èdè, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún mi. Jẹ́ rí ọmọ mi rí orí ọ̀fẹ́ yẹn gbà, jẹ́ ọkọ mi rí orí ọ̀fẹ́ yẹn gbà, orí ọ̀fẹ́ yẹn kó dájú fún mi. Ọmọ náà ń sọ dàdúà, orúkọ Jésù. Kàdá yàrá kó ṣàtàyàbà. Orí ọ̀fẹ́ tó o ti bá yẹ ẹnìkan lórí o. Àyèlè kórì máa ṣáìlà, ó mà gbélé Joseph lọ́wọ́. Ìkàbàwọ́ sàtìlì bàkàbà lè prondo tíkèlè bòkàbà. Orí ọ̀fẹ́ tí ẹnìkan ò tí ì rí gbà rí, ní orúkọ Jésù. Masindo yemakabaro pate lakanda yamakoso toliaba ripatoli makabayaba. Orí ọ̀fẹ́ nípa kò ń ṣe education nìkan o, nípa rúbà ní fún ayé ẹni lórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ èyí tí ó sọ pùrùntù dọ̀gá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orí ọ̀fẹ́, Olúwa gbélé mi lọ́wọ́, jẹ́ n rí orí ọ̀fẹ́ lágbà ní orúkọ Jésù. Gbúà dúà ní orúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pọ̀ orúkọ Jésù. Ọlọ́run tó ń bà mí jẹ́ lónìí, Olúwa sọ di ẹ̀rín fún mi. Ẹ sọ fún Jésù, ohun tó ń pa mí lẹ́kún, ohun tó ń bà mí nú jẹ́, ohun tí mi lè sọ fún èèyàn, ẹ má jẹ́ ń sọ. Ohun tó ń bà mí nú jẹ́ lónìí, Olúwa sọ di ayọ̀ fún mi. Ohun tí ò jẹ́ kí inú mi dùn, ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún, ohun tó ń bà ọkàn mi nú jẹ́, ohun tó ń bà ọ́ nú jẹ́ yẹn, ohun tó ò lè sọ fáwọn èèyàn yẹn, àpé má jẹ́ ń sọ. Wọ́n sọ pé láti jọ ẹ̀yọ́ mi yìí rí kíní yẹn, kò ṣeé sọ, èmi nìkan ló sì kú láàrin gbogbo wọn. Etí wo ló ń gbọ́ pé èmi nìkan? Ẹ jẹ́ kí n gbé mọ́ra. Ohun tó ń ṣe ọ́ yẹn tí ó ṣe, àì má jẹ́ ń sọ, tí n bá sọ fún wọn, fi mí ṣe yẹ̀yẹ́ ni o. Ohun tí ò ṣe sọ fáwọn èèyàn yẹn, èyí jẹ́ pé ó jẹ́ ìbànújẹ́ fún ọ, ìbànújẹ́ ọkàn rẹ sẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ onírè tán lè ṣe níwájú ẹ̀. Tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀ mi lè agbára, ó kàn mí léwo ni, ó kàn dédé sọ̀rọ̀ yẹn, ó mọ̀ pé kí ni yẹn ń ṣẹlẹ̀ sí ó yẹn, dédé sọ̀rọ̀ tiẹ̀ ní torí ohun tó ń ṣẹlẹ̀ sí ìwọ ni. Ẹ bí orúkọ Jésù. Olúwa sọ ẹkún mi dẹ̀rín. Ohun tó ń bà mí ní jẹ́, àìrọ́mọ bí mi ti ń bà mí ní jẹ́, àìrọ́kọ mi ti ń bà mí ní jẹ́, ní orúkọ Jésù, àìláyọ̀ orin ti ń bà mí ní jẹ́, ẹ pé orúkọ Jésù, sọ ẹkún mi dẹ̀rín fún mi. Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pé orúkọ Jésù lóru èní, kó Olúwa kó yí padà fún ọ, kó sọ di rere fún ọ. Gbogbo agbára tó ní kó bá kú bẹ́ẹ̀, ìdè yẹn kó já. Gbogbo èdè tó ní kò ní ṣeé ṣe mọ́, ní orúkọ Jésù. Gbogbo agbára tó sábà wọn ti dè mọ́, báwọn ṣe dè nìyẹn, báwọn bó ṣe bá kú nìyẹn. Olúwa já gbogbo èdè náà. Gbogbo tó ń bà mí nú jẹ́, that thing that makes you to cry, gbogbo tó ń mi sẹ́kún, ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n ní ayọ̀ yẹn, tí ò jẹ́ kí ayọ̀ mi kún, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa sọ dẹ̀rín fún mi. Ó yá, ṣiṣẹ́ agbára lóru èní, iṣẹ́ agbára kó kàn mí, iṣẹ́ ìwòsàn kó kàn ayé mi ní orúkọ Jésù, iṣẹ́ ìtúsílẹ̀ kó kàn mí. Ẹ pé orúkọ Jésù. Iṣẹ́ ìmúláradá kó kàn ayé mi. Ohun tó ń bà mí nínú jẹ́, bàbá, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa sọ dẹ̀rín fún mi. Ohun tí ò jẹ́ inú mi dùn, ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún, ní kabalaba kó ṣàtàyàbà, that thing that makes you to cry, ohun tó ń gbomi lójú rẹ sẹ́, ní orúkọ Jésù, gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Olúwa ró mi ní agbára ńlá, agbára tí ń fi borí agbára ìṣerere. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Olúwa gbé agbára ńlá wọ̀ mí, agbára tí ń fi gòkè. Olúwa gbé wọ̀ mí. Agbára kan ní ẹ, agbára kan ní, agbára tí ń fi gòkè, tí àṣàsí òfin ní ràn ọ́, ẹ o, tí ohun òkùnkùn òfin ní borí rẹ sẹ́. Olúwa ró ayé mi ní agbára, kí ayé mi kó kù níbi táyé jù sí, kí ìpín mi kó kù níbi tí ayé sẹ́ kó wà, ibi tí ayé pé kí ìpín yẹn kó gbé yẹn, pé ibi yẹn ni wàá gbé kó ẹ filẹ̀. Àwọn ti parí iṣẹ́ lórí ẹ̀, àwọn ti jọ ayé ẹ̀ sómi, ọ̀pọ̀lọpọ̀ wọn jọ ayé ẹ̀ só ogun ẹni tí ó mu Ẹni tó ju ayé ẹ̀ sómi, ta ló bá máa mú bẹ̀? Ẹni tó ju ayé ẹ̀ sókun, ó wá kú bó ṣe máa mú o. Ṣùgbọ́n ọwọ́ kan wà, ọwọ́ kan wà, agbára kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà, agbára tó lè tọwọ́ bọnú òkun, ó mọ ibi táyé jù sí. Bẹ́ẹ̀ ni, agbára tó ẹ, bẹ́ẹ̀ ni, ó mọ ibi táyé rì mọ́. Bẹ́ẹ̀ ni, ó mọ ibi tí ayé parí ẹ̀ sí. Ibi táyé parí ẹ̀ sí yẹn lòun ti bẹ̀rẹ̀. Agbára tí ń bẹnu Jésù. Ó ní ní orúkọ Jésù, ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Gbogbo eékún ọ̀tá lórí ayé ẹ lónìí, ó yá, kó wólẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Agbára jíǹde gbé mi dìde. Ibi tí ọ̀tá parí ẹ̀ sí, ní orúkọ Jésù, ibi tí ọ̀tá jù sí, ọ̀run wá jáde fún mi. Àì màkàlì màsáìdà. Ibi tí ọ̀tá pa àwọn yanjú ọ̀rọ̀ ayé mi sí o. Makaparo patayaba lè sọ́ńtòlì màtẹ́yìn ò bá múra. Ibi tí wọ́n yanjú ẹ̀ sí náà yanjú ẹ̀ sí yẹn o. Màkàlì màkáyàbà. Tí ò bá ké polúwa, ibi tí wọ́n yanjú ẹ̀ sí náà yanjú ẹ̀ sí yẹn o. Ní orúkọ Jésù, torí pé o ké polúwa lónìí, Olúwa kó dìde fún ìrànlọ́wọ́ rẹ. Màkàlì màkóso torí màkàbà. Torí pé o wo Olúwa lónìí, kó Olúwa kó dìde fún ìrànlọ́wọ́ ọmọ rẹ. Ní orúkọ Jésù, kò ṣeé ṣe kó dópin lónìí. Ní orúkọ Jésù, kò ṣeé bá mọ́. Ní orúkọ Jésù, kó dópin lónìí. Makaili makapa soto tole bakaba le prende teke tele bokaba matoto tole kakaba masoto tole bakaba. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, olùgbèjà ọ̀run kó gbé ọ níjà. Olùgbèjà ọ̀run kó gbé níjà. Abániṣe kó bá yín ṣiṣẹ́, tí yín kó di ayọ̀ ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó mi aṣọ ọ̀fẹ́ ní sẹ́kún mi dẹ̀rí o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, óyá óyá óyá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ẹkún mi dẹ̀rín. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, lórí ọmọ sẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá, gbàdúrà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, àkókò ti tó, Olódùmarè. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Lórí iṣẹ́, lórí ọmọ, lórí ilé. Sẹ́kún mi dẹ́rìn, bàbá sọ. Ó dán kó rẹ́rìn ní ọdún yìí. Ó dán kó bẹ́ẹ̀rín jáde ni. Ẹkún yẹn kó dó kọ́lọ́run kó ya ìwọ àtẹkún yẹn. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ojú kó tọ̀tá. Bàbá sọ̀rọ̀, ojú kó tógun ilé. Ìyá màsídà bàkú sàtáyàbà. Ríbà kó soto ní màkáyé bá kó rúta kàbà kó soto yàrá. Ẹkún mi dẹ̀rín o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ẹnìkan bá yẹ gbàdúrà, Olúwa ní kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run. Olúwa tú mi sílẹ̀ níbi tán dè mí mọ́. Ẹ mo yẹn ń kọrin ẹwọ ni mò ń wò yẹn o. Sọ fún Jésù, Olúwa tú mi sílẹ̀ níbi tí ayé dè mí mọ́. Olúwa tú mi sílẹ̀. Ó fẹ́ tú ọ sílẹ̀ ni. Mo gbọ́, Ọlọ́run fẹ́ tú ẹ sílẹ̀ níbi tán dè ọ sí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èdè tó di ẹlòmíì, àfi kọ́ Ọlọ́run lè tú ni. Ọlọ́run lè tú ìdè lọ́wọ́ èèyàn. Èmi a máa ṣe kò ní lè bá, torí pé ayé ti dè mọ́lẹ̀. A kàn máa ṣe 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 ṣe. A fẹ́ kúrò, kò ní lè kúrò. Ẹnìkan gbàdúrà, ìwọ mò ń wò yẹn. Olúwa tú mi sílẹ̀. Mo pò fẹ́ tú ẹ sílẹ̀ ni. Olúwa tú mi sílẹ̀ níbi tí ayé dè mí mọ́. Ibi tán de ìpín rẹ mọ́lẹ̀ mọ́. Ẹlòmíì bó ṣe rìn ẹ̀ kòròfo lórí o. Ayé ti mú òun gangan kúrò lójú ọ̀nà. Ó kàn òun gangan tó ń rìn nǹkan ló rìn mọ́. Òun gangan wọ́n ti dè é. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ẹnìkan mo ní kó gbàdúrà pé Jésù pẹ̀lú ìtara dáadáa. Olúwa tú mi sílẹ̀ níbi tí ayé dè mí mọ́. Ní orúkọ Jésù, lóru èní mo fẹ́ gba ìtúsílẹ̀ yẹn. Ẹ ohun tí Jésù wá ṣe nìyẹn láti wá sọ ọ́ di òmìnira. Iṣẹ́ rẹ̀ nìyẹn. So kò lè kọ́ ohun tó bá sọ fún bẹ́ẹ̀ pé kó tú ẹ sílẹ̀, kó sọ pé àmì lè tú ẹ sílẹ̀. No, iṣẹ́ ẹ̀ nìyẹn. He came to give life. He came to set us free. He came to deliver us from every bondage of enemy. Ara iṣẹ́ ẹ̀ nìyẹn. So tó bá sọ pé kó tú ẹ sílẹ̀, kò lè sọ pé ó tì pé mi ní tú ẹ lẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ibi tí ayé de ìpín mi mọ́, ibi tán di ayé ọmọ mi mọ́, ní orúkọ Jésù, Olúwa tú sílẹ̀ níbẹ̀ ní orúkọ Jésù. Ó pàkáì masáìdà Kí áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá. Ó ní áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá, ó sì yí gbogbo òkúta ibojì yẹn kúrò. Wọ́n níbi kí Jésù gbé ń bẹ̀ ni. Wọ́n níbi tó yẹ kó wà nìyẹn. Wọ́n níbi tó yẹ kó kú sí nìyẹn. Àyà màmá wọn tún fi àwọn olùṣọ́ṣọ́ pé tẹ bá gbọ́ pẹ́rẹ́, ẹ tó palẹ̀ kan sí àìní màsáìrà. Ṣùgbọ́n gbà tí áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá, ó yí òkúta tó fi dè mọ́lẹ̀ mọ́. Ẹ pé orúkọ Jésù. Ibi tán di ayé mi mọ́, ibi tán di ayé ọmọ mi mọ́, ibi tán di ẹsẹ̀ mi mọ́, ibi tán di ọwọ́ mi mọ́, ní orúkọ Jésù. Ibi tán di ògo mi mọ́, níbi tán di ẹwà mi mọ́, ibi tán porí mi sí, màkàlì masáìdà, èyí tán fi rí orí yẹn láti ṣàánú fún ìka bàbá bó sàtà. Ibi tán di ayé ọmọ mọ́, èyí tán fi wọ ayé ọmọ yẹn láti ṣe lóore. Ẹ pé orúkọ Jésù. Ibi tán di ayé mi mọ́, Olúwa tú wọn sílẹ̀. Olùtúsílẹ̀ ọ̀run, màkàlì masíra, kó tú yín sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olùgbèjà ọ̀run kó gbè yín níjà níbikíbi tó bá di ayé yín mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Màkàlì masáìrà, ẹ gba ìtúsílẹ̀ yẹn. Ó yẹ ẹ máa ìtúsílẹ̀ yẹn. Begin to experience that liberty. Begin to experience that freedom in the name of Jesus. Ìtúsílẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Ìtúsílẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Ìtúsílẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Ìtúsílẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹkú àní kó gbàdúrà, kó sọ ogun, ogun, ogun ò ṣe é jà ń gbà mí pé à máa lọ, máa nà ni, máa bú wọn ní ojú yẹn lọ. Adájọ́ gan dólú ẹ̀ lẹ́jọ́ pé ṣé nǹkan ò ṣe ọ́? Ogun ẹlòmíì, ogun ń jà, ṣùgbọ́n the battle is not the physical battle pé a máa lọ lù ú bàjẹ́. Kò ṣe gbà tó bá nà yẹn náà, tó lọ fọ, kó fọ létí, tó ka léyìn, tó ṣe gbogbo ẹ̀, ìyàkúnyà ni o. Phase three náà ń pè. Hallelujah. Olú ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Gbà tó bá nà lọ́sàn-án, tó ń wá nà ẹ́ lóru. Hallelujah. Ẹgbà tó sì fi ń nà ayé ò rí. Nǹkan ṣáà ń ṣe mí bí kíní kan ṣáà ń ṣẹlẹ̀, kíní kan ṣáà ń ṣẹlẹ̀. Ó wá pẹ́ tí ó gbọ́ akẹ́ máa lọ pa ni mi ò mí, máa lọ fọ́ létí, máa nà, máa ṣe gbẹ ìdágbé. Ìjà ẹ̀mí ó lágbára. Ọ̀tá ìfọ́rùn àti ìfọ́tí tó ń fún ẹlòmíì kò ń ṣe, it's not a physical fight. Gbé kó ṣe pé a máa lọ bú bá dìímú tó gbámú lọ́rùn láàárọ̀ pé mo ní kó fi mí lẹ̀ o, mo ní kó fi mí lẹ̀ o. Àyẹ̀pẹ̀ ẹ̀gbọ́n, kí ló dé? Wọn náà filẹ̀ náà, kí ló tó fi ń gbá màmá yìí máa tí ẹ má pọ̀ gan, ó ló ń ṣe mí. Àwọn ayé ò ní sọ pé àga in the western one gba, are you okay? Is something wrong with you? Even though ní Nàìjíríà ọgán, the laws, gbogbo ogun yẹn náà, except maybe most of them that are in cultism or something like that, and when they can apply, if they really apply the law, ogun gangan ò sí ní law Nàìjíríà pé ẹnìkan ń ṣe ẹnìkan. No, through the experience people can, okay, they can judge through the experience, but through the book they say no, I will believe in nǹkan bẹ́ẹ̀. That's what it is. Ṣùgbọ́n nítorí pé olúkálùkù náà olúkálùkù máa tán pè ní WhatsApp. Hallelujah. Adájọ́ rẹ̀ gba lóòótọ́ ni wọ́n ń ṣe lóòótọ́, wọ́n lè máa ṣe, màmá yìí lè máa ṣe. Hallelujah. Praise the Lord. So kò ìjà yẹn ò ṣe é jà, kò ṣe é gbámú, kò ṣe é di ẹni ẹmú pé màá lọ bu ni, màá lọ nà á, màá lọ sọ pé kó fi mí lẹ̀. Ṣé ìyá mi ìgbó yóò fi ọ́ lẹ̀? Àbí kí Ọlọ́run gbàgbá lọ́wọ́ ẹ̀ kó gbé ìṣẹ́gun lé ọ lọ́wọ́? Àbí kí Ọlọ́run kó dojú ẹ̀ délẹ̀ kó gbé ìwọ sókè? Ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun náà kó di asán. Tú mi sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ibi tí ayé dé ìpín mi mọ́, gbogbo tán ní kí ìpín rẹ má ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ọfà òkùnkùn èyí tí ń bẹnu àgọ́ ara mi, lọ́wọ́ ọfà òkùnkùn èyí tí ayé ta lójú àlá, èyí tí ayé wá tì. Nǹkan ń ṣe ọ rírì àmàkáìlì màsáìrà. Ẹ pe orúkọ Jésù. Ìdí kò fi tú mi sílẹ̀ rèé. Bàbá, tú mi sílẹ̀ lọ́wọ́ ẹ̀fà òkùnkùn. Tú ayé mi sílẹ̀, tú ìpín mi sílẹ̀. Ó yẹ kó o ju bí tó wà yẹn lọ. Ó yẹ kó o ti gbé ńlá ṣe. Ó yẹ kó o ti ṣe rere. Ó yẹ kó o ti ju ẹgbẹ́ lọ. Ìkàbàgàsáìdà ripatoli makaide makaide. Ó yẹ kí ayé ti rọ̀ ọ́ lọ́rùn ní orúkọ Jésù. Àkókò tó yẹ kó máa jẹ wọn mọ́ rèé. Àìní makaide masídàbàkà. Olúwa, tú ọmọ sílẹ̀. Ẹ tú ìpín mi lẹ̀. Ẹ tú ìpín mi lẹ̀. Ẹ tú ìpín àwọn èèyàn yìí lẹ̀. Olúwa, tú wọn sílẹ̀. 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 Olúwa, tú wọn sílẹ̀ lọ́wọ́ àdènà máa yí ẹni. Ẹnìkan gbàdúrà lọ́wọ́ àdènà máa yí ẹni. Àìlèmọ̀kó prasaila lọ́wọ́ àdènà máa yí ẹni, lọ́wọ́ àdènà ògo, lọ́wọ́ àbògójẹ́ ní orúkọ Jésù.
Ní ẹ̀kátá lọ́wọ́ agẹ́mi kúrú ní orúkọ Jésù. Olúwa, tú wọn sílẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Báwo lèèyàn ṣe mọ̀ pé èèyàn ní sílẹ̀ ìtúsílẹ̀? Ìgbà tí wọ́n yẹn á bẹ̀rẹ̀ sí lẹ́yìn àdúrà yìí, kí wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe ohun tí ẹ̀ lè ṣe yẹn. As from this moment that you begin to do what you cannot do before, ohun tó jẹ́ bí ìnira yẹn kó wá jẹ́ bí ibi ìtura fún ọ. As from this moment, ìdí èyí yẹn fi mọ̀ pé Olúwa tú òun sílẹ̀ nìyẹn. Mo ti bọ́ lọ́wọ́ ogun yẹn. Olúwa, jẹ́ kí n mọ òmìnira yẹn, jẹ́ kí n mọ ìtúsílẹ̀ yẹn látòní lọ. Gbogbo tó o ti lè rọ́wọ́ yọ, kó bẹ̀ sí rọ́wọ́ yẹn yọ. Àwọn tó ń fojú tẹ́ḿbẹ́lú rẹ kán bẹ̀ sí fojú pọ́n ọ lé. Ibi tó o lè dé yẹn, kó ìwé ìgbélú tán ló lè gbà yẹn pé bẹ́ẹ̀ wàá gbé sí, o lè kó bẹ́ẹ̀ yẹn, o lè wálé. Ilé ò ṣe lọ, ilé ẹ̀yìn ò ṣe padà sí. Kí ló fẹ́ lọ bá ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé ò ṣe lọ àgbè. Kí ló fẹ́ lọ bá adúrú tó ti kó? Ẹlòmíràn fẹ́ dá padà lé, yóò máa sunkún. Lórúkọ Jésù, Ọlọ́run á mú gbogbo ìbànújẹ́, á fẹ́ gbé kó padà sílùú Olúwa ẹ̀. Èèyàn á máa sunkún pé, "Olúwa, ẹ má jẹ́ lọ mọ́, ẹ má jẹ́ lọ nílùú Olúwa rẹ̀." Nǹkan kan náà ló fà á jẹ́ pé àti lọlé di ẹrù ẹ o, àti lọlé di ẹ pé á máa padà lọlé. Ohun tó yẹ kó jẹ́ ayọ̀, it's okay, torí orí nǹkan lọ bá ń bẹ̀ ni pé kí n fẹ́ lọ ṣe ilé báyìí, ó ti bá délé, ìbànújẹ́ ilé ò ní jẹ́ ìbànújẹ́ fún ọ. Kí n fẹ́ lọ bá ń bẹ̀ ẹ o, ẹ o, ẹ bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún Jacob kó padà. Ọ̀pọ̀lọpọ̀, God has established you. Ọlọ́run máa ń múyàn. Ó ní Abraham jáde kúrò nílé ẹ̀. Ibi tó sọ Abraham sí ló sọ sí. Ọlọ́run lè ṣe, ó ti sọ ọ́ síbẹ̀ náà. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run máa dẹ̀ sọ pé padà sílé lọ establish. Ṣùgbọ́n ilé ò gbúdọ̀ jẹ́ ìbànújẹ́ fún ọ. Àti lọlé ò gbúdọ̀ jẹ́ ìbànújẹ́. Ọmọ rẹ ò gbúdọ̀ wo ọmọ rẹ kó bú ẹkún. Ọmọ mi, ọmọ mi rè. Ọ̀pọ̀lọpọ̀ kó máa sunkún yẹn. O gbúdọ̀ wá yíya, o gbúdọ̀ ṣí account ẹ kó wò pé irú ayé ò lè báyìí. Red rè. Hallelujah. Red line ní jẹ́ bẹ́ẹ̀. Red gbàgbà, minus, minus, minus. Hallelujah. The balance is nine. Hallelujah. O gbúdọ̀ tún wo paycheck kó o gbé ayé, kí ló tún kù? Gbà tó yọlé mélòó wà kù mbẹ? Ó dọ̀ kó di bí ìrọ̀rùn fún ọ. O gbúdọ̀ tún wọkọ̀ pé ọkọ̀ jàgùn tún dé. Hallelujah. O gbúdọ̀ wọkọ̀ ẹ pé jàgùn dé. Ó yẹ kó tún ó yẹ kó gbádùn ọkọ̀ láyé ni. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn mi. Jẹ́ wọnú ìrọ̀rùn mi lọ ní orúkọ gbogbo agbára tí ń dá mi dúró, gbogbo ìṣe tí ń dá mi dúró, tí ò fẹ́ kí n wọ bí ìrọ̀rùn mi. Olúwa sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, òun mú ọ lọ síbi ilẹ̀ ọlọ́ràá, òun lọ síbi tí wọ́n ṣiṣẹ́ fún, the well that you not dig, the air. Yes, ó sọ fún pé òun mú lọ síbẹ̀ o, but the house that they did not build, ó fẹ́ kán lọ gbàbẹ̀ ni. Ẹ bí orúkọ Jésù, ibi ìrọ̀rùn mi o, ibi ìrọ̀rùn ayé ọmọ mi, ibi ìrọ̀rùn ayé mi ní àgọ́ ara, nínú iṣẹ́, Olúwa, mú mi wọbẹ̀ lọ. Gbogbo agbára dánidúró, gbogbo agbára dènà ẹni, agbára náà kó wọlé. Ẹ jẹ́ mú mi lọ síbi ìrọ̀rùn mi sẹ́. Ọmọ náà lànà gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayé yìí kò wọ bí ìrọ̀rùn lọ. Kàdáyé makori makapa sutayaba ní parupatoli masira. Ayé yìí kò wọ ibi ìsinmi ma, ibi ìsinmi lọ. Gbogbo agbára dógo dúró ní orúkọ agbára náà kó ṣèké. Olúwa kó tú yín sílẹ̀. Ẹ bá Olúwa pàdé, ẹ rí ìyanu Olúwa, ẹ rí ayọ̀ rẹ̀, ẹ rí ìbùkún rẹ̀, ẹ rí ògo rẹ̀ kó rọ̀ yín lọ́rùn. Gbogbo tẹ́tí ń lé látijọ́ yìí, Olúwa kó mú yín bá. Ó mú Dáfídì bá tiẹ̀. Ó yẹ Olúwa kó mú yín bá. Gbogbo ìran tó yẹ kó ti ṣẹ, ọba tó mú ìjọ ìran Joseph ṣẹ, kó mú ìran yín ṣẹ. Gbogbo tó yẹ kẹ́ ti dé, gbogbo tó yẹ kẹ́ ti jọba, ọba tó mú Dáfídì jọba níbẹ̀, kó mú ẹ̀yin náà jọba. Ọba tó mú Abraham jáde, èyí tó sọ ilẹ̀ rẹ̀ di ilẹ̀ ọlọ́ràá, ní orúkọ Jésù, kó sọ ilẹ̀ yín di ọlọ́ràá. Àkàpà ò ní ṣe lásán. Bó ṣe ń jáde báyìí, kó jáde sọ́wọ́ ire, ò ní jáde sọ́wọ́ ikú. Ẹ̀mí ọ̀tá ò ní gẹ́mi rẹ̀ kúrú, wọ́n ní dẹ́mi rẹ̀ légbodò. Gbogbo tí ń bẹ níwájú rẹ̀, èyí tí ọ̀tá ti pèsè fún ọ, ní orúkọ Jésù, ọ̀run kò yí dànù. Gbogbo tó ti gbẹ́ kòtò sí fún ayé rẹ sẹ́, gbogbo tó ti dènà dí ayé rẹ, ní orúkọ Jésù, ọ̀run kò kọjá lọ síbẹ̀. Kí áńgẹ́lì Olúwa kó lé wọn rí pàkàpà bí ìyàngbò níwájú afẹ́fẹ́ ní orúkọ Jésù. Mo ní kí áńgẹ́lì Olúwa kó lé wọn. Let the angels of God chase them away. Kẹ́ ẹ ní àlàáfíà, kẹ́ ẹ máa àlàáfíà, kẹ́ ẹ máa ìbùkún, kó bẹ̀rẹ̀ sí rọ̀ ọ́ lọ́rùn láti sìn lọ ní orúkọ Jésù. Kó yẹ yín kalẹ̀, kí ẹ̀mí kó gùn, kẹ́ ẹ gbé ayé ní àlàáfíà. Ẹ lọ ṣe rere o, ẹ lọ rí àlàáfíà gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ohun tẹ́ ti ń wá látijọ́ yìí níwájú Olúwa, kó Olúwa kó fi fún yín. Ibi tán dì ọmọ, ó yá gba ìtúsílẹ̀. Ó yá bẹ̀rẹ̀ sí mi ọwọ́ yẹn. Olúwa, mo gba ìtúsílẹ̀ torí Jésù tú mi sílẹ̀. Mo gba ìtúsílẹ̀.
Ìpín mi gba ìtúsílẹ̀. Abẹ̀ sí ṣe láti ohun tó ti lé látijọ́ yẹn tí wọ́n ti múlẹ̀ ọ lọ́wọ́ yẹn. Ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀. Mo ní kó gbà. Ọ̀run tú ọ sílẹ̀. Ọ̀run tú yín sílẹ̀. Jésù tú yín sílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ mọ ìtúsílẹ̀. Ẹ mọ òmìnira. Ẹ mọ ìbùkún Ọlọ́run. Ẹ mọ ayọ̀ Olúwa. Ìmọ́lẹ̀ yín kó tàn, kò ní di òkùnkùn. Inú rẹ ò ní bàjẹ́. Ayọ̀ rẹ kó kún dalẹ̀. Ọwọ́ Olúwa kó wà lára yín. Gbogbo àmì olóore kàńtà yóò fi dá yín mọ̀ fún rere. Kọ́lọ́run kó sàṣìn la. Ẹ rà àánú gbà. Ẹ lọ ṣeré. Gbọ́dọ̀ yìí tó parí, ẹ rí àánú gbà. Kóṣù yìí tó parí, ẹ rà àánú gbà. Kí èní tó parí, ẹ rà àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lastly, ask God for what you need. Ẹ bèè lọ́wọ́ Ọlọ́run. Kò sí ohun tọ́lọ́run yóò lè ṣe o. À, pásítọ̀, mo ti ń béèrè tipẹ́tipẹ́. Ẹ tún béèrè lẹ́ẹ̀kan sí ẹ. Pásítọ̀, mo ti máa ń sọ fún Ọlọ́run gbogbo gbà. Ẹ tún sọ fún lẹ́ẹ̀kan sí. Ẹ sọ fún Ọlọ́run kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín. Níbo lẹ fẹ́, ọ̀nà wo lẹ fẹ́ kó gbà yọ jáde fún yín? Agbára wà lọ́wọ́ ẹ o. Agbára wà lọ́wọ́ Ọlọ́run yìí o. Agbára wà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ sọ fún Ọlọ́run ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run ṣe. Ẹ fẹ́ kí Ọlọ́run ṣe ìyanu. Ẹ sọ fún Ọlọ́run fẹ́ tẹ́ kí Ọlọ́run kó ṣe o. Jésù, ṣèyanu ayé àwọn èèyàn yìí o. Jésù, dá ayé àwọn èèyàn yìí lóhùn. Jésù, fi ọlá dá ayé àwọn èèyàn yìí lóhùn. Fi ọlá dá ayé àwọn èèyàn lóhùn. Fi agbára rẹ dá ayé àwọn èèyàn lóhùn. Jẹ́ ká padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹni tó ń ṣe birthday yẹn lé nìyẹn, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó wà lára yẹn ní ọmọ yẹn. Lórúkọ Jésù, kó dàgbà fún rí. Lórúkọ Jésù, kò ní sánkú, yóò ṣeré o. Àwọ̀ Ọlọ́run kó wà lára rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Just put in mind that the prayer continue in the morning by God's grace. And by God, I've been saying it. I want us to go on. I want to do a prayer of agreement with you, but I want you to pray for yourself first. So we go into that prayer of agreement. I will let you know the day, so you write it down. We go on fasting with it. And also, I open the line and I agree with you in prayers by touching according to the word of God. Láti jọ fohùn ṣọ̀kan pẹ̀lú orí ẹ̀bẹ̀ yín, mo lè pọ́ Ọlọ́run á dáhùn. And let's see, I will announce to us the day that this is going to happen, that you write your request and you pray for yourself. Pray for yourself. I believe you pray for yourself first. Hallelujah. So I'm just come to agree with you on it. And I know that Lord Jehovah God will answer us in Jesus' name. Olúwa dáhùn. Oore ọ̀fẹ́ Jésù Kristu lọ́wọ́, àánú Ọlọ́run kó jọba nú ayé wa. Ògo Jésù kó pọ̀ lórí ayé wa. Bẹ́ẹ̀ ni ó sì Jésù